One TV.
Hello, everybody. My name is Olufunke Akindele Bello, and you're watching Scene One TV YouTube channel. Here is your one-stop hub for African entertainment.
I'm not really happy the way you are treating that girl hairstyle now.
So, girl, say Latin mobile. Say we have talked.
You think you can treat me like that and dump me? You fool!
I didn't do anything.
Don't lie, you did.
Shut up! Move it!
So move it. When you get to the station.
Give me today.
Mama, Mama, wait, please.
you go give me. You go give me, Peter.
Here you get to watch the latest movies from Sing One Production, comedy, TV shows, latest news.
Ìwọ orí pọ́nrẹ́ ni ọ́. Ìwọ wá tẹnumọ́. I don't know you. I don't know you. You know me, àbí you don't know me?
I know you.
Talk before I blew your head.
I know you.
Peace and progress of the town of Ayetoro.
That's right.
So if you're not subscribed, why don't you click on it? Subscribe now. Little secret, click on the bell icon so you get to know anytime there's a new upload.
Sing One TV.
Àkúṣẹlẹ̀ bọ́ọ̀sì dàdánbàlì lẹ́sí stop ṣe bẹ́ẹ̀ óyá ìwọ náà mọ̀ so ní kíkọ́nà panáko tó sùn ọmọ ìjọ Ibo ọmọ ghetto bí ìtọ́gùn gan ẹ̀ ní dúró wò tán. Èmi ọmọ ghetto, I was born in the ghetto, see in the ghetto, I was bred in the ghetto, ọmọ ghetto, we dey ṣoko in the ghetto, in the ghetto, tó bá gbọ́ gbòó má lọ dúró. Ó kì í wojú ṣé mo jọmọ Yankee àbí mo jọmọ Jámánì, má ṣe súnmọ́ mi, mi ò ṣọmọ Lẹ́kì, ibi tí bá ti ń kí bàbá náà tí mo yarí bí abókí bọ́ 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 sí ń farakí sílẹ̀ tí kan farakí.
So, hey! Oh, shit! Make some noise! All right, fantastic performance from the very talented Mo Chedda and, of course, the one and only Baba Ne in the building. Ladies and gentlemen, one more time, I want you all to make some crazy noise! Okay, our fellow. All right, we're having a wonderful time. Remember, one more time, I'll say it again and I'll say it again. It's Ghetto Alive. And what we're doing right now is achieving leaders in various environs. Of course, you can see our high table. Ladies and gentlemen, a round of applause for the special guest on the high table. Hey! Ọdún, Ọgbàsí wọn lẹ́nu, Ọ̀sọ́jí. All right, so let me jump and quickly do this. Right now, I have somebody very special. Of course, you guys just saw on stage. The very talented Mo Chedda in the building. Mo Chedda. Ha! Omo Ghetto. Mo Chedda in the ghetto. China doll, Omo Barbie doll. All right, I know you're in the ghetto. What would you like to say to everybody here?
Basically, good evening. Hello. Yeah. My name is Mo Chedda and I'm an artist. And one advice I have for you is that whatever you do, whatever you find yourself doing, just concentrate, focus, believe in God, and you can be whatever you want to be. Baba Nye, my guy here, is from the ghetto, and he's pulling stunts, he's doing things, and I just want you guys to put your head up. Peace.
Okay.
Torí mo fi kọ̀ pé tó bá bíyàn níbì kan, òbí pé ó láti wà ń bẹ̀. Àwọn òbí mi wọn ò lówó, but mo fi kọ̀ pé talent tí mo ní òun ni ẹ̀ṣẹ́. Mo dẹ̀ lo ẹ̀ṣẹ́ mi láti benefit ara mi àti àwọn òbí mi. Tó mo fi kọ̀ pé ẹ̀yin tẹ́ bá ní talent níbí yìí, ẹ need láti jalè, ẹ need láti máa ṣèkọ́ burúkú. Èmi àti Ayọ̀mídé of Dream Foundation àkọyìn free of charge bẹ́ẹ̀ sì máa jẹ̀sẹ̀ yín náà ẹ di world champion. Ẹ ṣé o.
Gbogbo agbára tí àwọn kan tó ń fi sínú jàǹdùkú àti jíjalè làwa ń fi sínú bọ́ọ̀lù. Iléèwé mi, akadẹ́mì mi, á ràn yín lọ́wọ́ pẹ̀lú Ayọ̀mídé àti Dreams Foundation láti rí i pé ẹ̀yin náà jáde, ẹ wá di world champion.
Àwọn kan á máa sáré, wọ́n á máa já báàgì. Àwọn kan máa máa sáré, wọ́n á máa já wallet. Ṣùgbọ́n èmi fi eré yẹn, mo fi gbé orúkọ bàbá mi àti orúkọ Nàìjíríà. Kan kí nǹkan tó bá fẹ́ ṣe láyé yìí, Tó bá ti fi ọkàn sí pẹ̀lú Ọlọ́run, pẹ̀lú ọlá inú kan, kò sí ọgbọ́n kò má débẹ̀. So Falilat Ogunkoya Sport Foundation fún àwọn ọmọ kéékèèké náà ni, pẹ̀lú Ayọ̀mídé àti Dreams a máa ṣiṣẹ́ gbogbo wa náà ẹ̀rí scholarship gbà bẹ́ẹ̀ mi náà ṣe gbà lọ sí Amẹ́ríkà. Thank you.
Ẹ̀yin boys, ẹ má sùn lọ náà. Kì í ṣe ìgbà tó bá ṣe kí ni, ìgbà tó bá gbé léyìí ló máa tó mọ ibi tó ń lọ. At least mi ṣe wà, I want the best stylist in Nigeria. I was in South Africa, I was in Ghana, I was in Nigeria. But mo ṣe kéré tó yìí, mo try láti ṣe kí ni, láti jẹ́yàn lọ́jọ́ iwájú.
Everybody wey God bring come this world, God don give you one talent. Say talent. Say talent. God don give you one gift. Say gift. That gift wey God don give you, he wan make you use am, make you better your own life, make you better the life of your family, and make you better the life of people all around Nigeria. Now one man talk here say somebody train am. He call him name Bobby. Abi? Now when Bobby don train am, Bobby get the gift for inside him hand. He no hold the gift. What he do? He train another person. Abi? That person now don train una. Abi? As he don train una, una go train other people. Una go train other people. If we keep doing that, what will happen? Nigeria will become a better place.
The CEO of Dreams Foundation, Ayomide.
Hello. Ẹ ti pọ̀ jù. Inú mi dùn gan lénìí. Inú mi mọ̀ dùn gan lénìí. Ẹ gbọ́ ni. Well, Uncle Bashali, thank you for coming. Uncle Segun Odegbami, thank you. Auntie Falilat Ogunkoya. Monami, Jerry Plus, Tara Drote, thank you so much. And Mo Cheddar, thank you. Bàbá oníbàbà, daddy mi, màmá oníbàbà, mọ́mì mi, thank you so much. Nǹkan tí mo fẹ́ sọ fún gbogbo wa ni wípé wọ́n ti sọ́tàn, àní sọ̀rọ̀ tán.
Ilé ìjà
Ẹ jẹ́ ká wà responsible, ẹ jẹ́ ká wà useful fún ara wa àti fún society wa. Wọ́n ti ṣèlérí fún wa pé àwọn máa support cause yìí. Dreams Foundation àti gbogbo àwọn tó jókòó yìí, wọ́n ti ṣetán láti empower àwa youth yìí. Ṣaṣọ la fẹ́ rán ni, ṣerun la fẹ́ mọ̀ ọ́ ṣe ni, ṣojú la fẹ́ tọ́ ni, ṣafẹ́ máa jẹ̀ṣẹ́ ni, ṣafẹ́ máa sáré ni, gbogbo talent ta ní, wọ́n ti ṣetán láti bá wa develop ẹ̀ ká lè wà useful fún ara wa. Wọ́n fẹ́ ká farabalẹ̀ torí wọ́n ti gbàgbọ́ pé tó bá ti jáde láti ghetto kò lè ṣoríire o. Irọ́ ni o. Púpọ̀ náà àwọn èèyàn tó wà ń tà ń sìn tó ń ṣoríire, footballers, musicians tó ń ṣiṣẹ́ ọwọ́, ghetto yìí náà ti jáde, oríṣiríṣi ghetto náà ti jáde. Mo fẹ́ ká wà responsible, mo fẹ́ ká gbọ́ràn o, à á ṣoríire lágbára Ọlọ́run o. Wàhálà àwọn òbí wa kò ní já sọ́sán lórí wa o. Daddy, mummy, ẹ ṣé tẹ́ dìde. Thank you very much. I really appreciate this. On behalf of Dreams Foundation and the ghetto, we say a big thank you. Thank you so much. I really appreciate your comment. Thank you so much.
All right. Ṣá ń gbádùn ara báyìí. Are we enjoying ourselves? Are we having fun? Do we want more? Do you want us to leave? No, hello. We are about to start. Okay. Right now, we have a special performance for you guys. Again, by popular demand, you all are going to see the very talented Babane and, of course, the beautiful Mo Chedda on stage one more time. Do you want to see them on stage again? Do you want to see them on stage again? Ẹ̀yin tèmi, ẹ pariwo àgbọ̀. Make some noise. Oh shit. All right. DJ. DJ Blast in the building. Take it from here.
Àbúṣẹlẹ̀ fíìmù tó gúngán a lè sálọ fún ọjọ́ ládùúgbò mi. Dàdá ń bọ̀lì ní kí bọ́sì lẹ́fì tó ṣe bẹ́ẹ̀ ó yá náà lẹ́fì. Ọmọ màmá ní màmá, bàbá ní bàbá ń kọ́ má ṣẹ̀dá ó yá sẹ́ẹ̀sì ọmọ ghetto ó yá náà. Èmi ọmọ ghetto, I was born in the ghetto, see in the ghetto, I was bred in the ghetto. Ọmọ
Pé mo lásán máa rán ẹ lọ sọ́dọ̀ uncle auntie ẹ. We gang affiliated, streets love us, we get so rated, get by wherever we go. Joe, Baba Nemo, bó ṣe ń lọ. À ń jayé lọ, nígboro bẹ́ẹ̀ lọ. Ìtàn lọ lóríta mẹ́ta, àwọn tí wà ná mọ́ cheddar. À ń jayé lọ, nígboro bẹ́ẹ̀ lọ. Ìtàn lọ lóríta mẹ́ta, àwọn tí wà ná mọ́ cheddar.
Èmi ọmọ ghetto, lefty ọmọ ghetto, sí ọmọ ghetto, bọ́sì ọmọ ghetto, ọmọ ghetto, Nicki Skoda, ọmọ ghetto, ọmọ ghetto, ọmọ jọ Yíbò was born in the ghetto. Yes, back in the days wọ́n ń bú ọmọ ghetto. Alápá má ṣiṣẹ́ kò ju kó máa play lóto. Tó bá ti dé party òun ló máa kọ́ fọ́gbò. Ó kì í wojú ṣé mo jọmọ Yankee àbí mo jọmọ Jamani? Má gbé súnmọ́ mi, mi ò ṣọmọ Lẹ́kí. Ibi tí bá ti ń kí. Bàbá náà tí mo yarí bí àbókí. Bọ̀ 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 sí ń farakí. Tí left gan farakí. Ọmọjọ Yíbo Skoda lọ́gbẹ́gì. Níkì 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 gan yarí. Kò sáré kò dorí mú àwọn lọmọ ghetto. Wọ́n ṣókò India ghetto àwọn bá mi àjàgbá. Wọ́n bá mi àtọrọ. Wọ́n náà pàṣẹ lórí iṣẹ́ ọmọ wọn tún forí fọ́gò. Wọ́n ti gan pa. Èmi ọmọ ghetto. I was born in the ghetto. Ọmọ ghetto. Classy ọmọ ghetto. Yes, ọmọ ghetto. I was bred in the ghetto. Ọmọ ghetto. Educated ọmọ ghetto. Èmi ọmọ ghetto.
I'm fresh and clean, enough bling bling.
Born in the ghetto. Ọmọ ghetto.
Do my thing, Miss Independent.
Ọmọ ghetto. Ọmọ ghetto.
If I want it, I get it.
Bred in the ghetto.
Cha cha one see, cha one see, cha cha one see, cha cha one see.
Ọmọ ghetto. Educated ọmọ ghetto. Mama oní mama born in the ghetto. Hustling in the ghetto. Dance in the ghetto. Bàbá oní bàbá born in the ghetto. Hustling in the ghetto. Ṣayé in the ghetto. Join together. Wọ́n bí ọmọ lọ́mọ. Ìyá abẹ́ tó yájá wọn ní kóbókó. Àwọn bá mi àjàgbá. Wọ́n bá mi àtọ́rọ́. Wọ́n náà pàṣẹ lórí iṣẹ́ ọmọ wọn tún forí fọ́gò.
Yeah, ẹ lọ bèrè lọ́wọ́ bàbá oní bàbá. Sí, ọkọ màmá oní màmá. Ń pa Simbi, ọmọ ńlá tó kálá. Àbí kò já lọ, àbí Skoda. Lefty tó sexy. Àbí Nikki, àwọn tèmi bọ́ọ̀sì. Ọmọ Ikọ̀, ọmọjọ Igbo. See us in the ghetto, come follow, follow.
Èmi ọmọ ghetto. I was born in the ghetto. Ọmọ ghetto. Classy ọmọ ghetto. Yes, ọmọ ghetto. I was bred in the ghetto.
K.
Ọmọ ghetto.
Shamo. Listen.
Educated ọmọ ghetto.
Ọmọ ghetto, right from the get-go. Ṣàrọ̀ra ṣe ti yẹ no bẹ̀bẹ̀ tó. Faragbára lásán àti fọ́gò. Gbogbo àpalára àfi bí scarecrow. Oh yeah, let's go, give you an insight. Let me educate you about this ghetto life. Busty, Nikki àti Skoda. Tẹ́rí sí wọn lásán, ọmọ game over. Ọmọ jọ Ibo ńkọ́ àti Lefty. They handful, man, they hefty. Mama oní mama, délé kó lọ béèrè. Mercy bàbá oní bàbá kò mérè.
Martins Fields Anomaly album out now with Smart Hit Necessary. Sometimes featuring Chinko Ekun and Trod.
Sometimes when I go down on my knees and pray, I don't even know what to say.
Why?
Why are you alone, fine baby like you? You supposed to be.
Shiriri. Secure the Bags featuring Falz the Bad Guy. Judice. Show Me, and much more. Download or stream now. Martins Fields Anomaly. The album is out. Grab a copy today.
Ayọ̀mídé, mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Okay, mo ń gbọ́.
Láàkọ́ náà, mo fẹ́ dúpẹ́ gbogbo nǹkan tó ṣe ní ghetto wa. Bó ṣe jẹ́ kí ghetto yẹn come alive. Ọlọ́run máa dúró tì ẹ́.
Àmín.
Irú iṣẹ́ ò ní dúró.
Àmín.
Lọ́wọ́lọ́wọ́ bá àwọn tèmi lábà, wọ́n ti ṣoríire lọ́nu, wọ́n dẹ̀ ń dùn. Ó ṣe gan. Ìyá àbẹ́tẹ̀ wá síbí, ó ti ń ránṣọ náà. Mọ̀nàmí ló kọ̀. Skoda gan ó ti ṣe make-up tààrà ló tọ́ sọ́nà. Ní kìkẹ̀dẹ̀ ló dẹ̀ ti ń gbẹ̀ṣẹ̀ professionally kọ́ sí bàṣálì. Bọ́ọ̀sì láyé rẹ̀ ó ti gbájúmọ́ small shops ẹ̀. Èmi náà wá fẹ́ ká ìpadà rere débè mi náà. Mo á decide pé mo fẹ́ padà lọ school. Láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ mi kì í ṣolódo o. Bí ká gbé first, ká gbé second, ká gbé third. Bàbá ń bàbá ló sọ pé òun ò rán mi lọ ilé ìwé mọ́ pé kò sówó kan tó jẹ́ kí n bọ́ sí town, ó dẹ̀ máa ń dùn mí. School boy gan máa sọ, wọ́n á ní kí n padà lọ school, àmọ́ mo ṣagídí mo gbà. Ṣùgbọ́n gbà tí mo rí ẹ sẹ́mínà ẹ̀, bó ṣe ń sóyìnbó, báwọn èèyàn ṣe bó ṣe ń wù ẹ́, àwọn èèyàn ńláńlá tó gbé sẹ́mínà yìí. Ah, mo are proud of you now. Òun ló jẹ́ kí èmi náà wá rò báyìí pé gbọ́dọ̀ wá nǹkan ṣe, mo fẹ́ padà lọ school.
Are you serious?
Mo serious.
Oh.
Ọmọ Ṣaléwá.
Màmá ẹ̀.
Sórí ilé ìwé tó lò fẹ́ padà lọ yẹn, wàá dẹ̀ fi ṣe oríire lágbára Ọlọ́run.
Àmín.
Hello?
Ayọ̀mídé, báwo ni?
Oh, okay, Ṣaléwá, what's up now?
Mo à ní surprise kan fún ẹ ni.
Surprise? Kí ni surprise náà?
Ìwọ jókòó iná.
Níbo lo wà?
Mo wà lẹ́nu ọ̀nà ọ́fíìsì ẹ̀.
Ó wà ní ọ́fíìsì. Ó wọlé now.
Ó dáa fẹ́ gbọ́, mi ò wọlé mọ́, mi ò tẹ̀ wá ní gbé surprise yẹn wá mọ́.
Stop it, ó yá jọ̀ọ́ jọ̀ọ́, ó yá wá fi surprise náà hàn mí now.
Ó dáa, ó dáa, mo ń bọ̀.
Come in.
Happen.
Surprise náà dà?
Surprise, very surprise.
Ó yá mu wá.
Ó yá díjú kó là. Jọ, hey, wọlé. Surprise náà rèé. Wọlé, ilé ilé ẹ̀. Ayọ̀mídé, bàbá ló ń ṣe ohun gbogbo. Bọ́lá ń ṣe fẹ́ nìyẹn. Kò sí ọkàn díẹ̀ o. Ṣé fẹ́ gbọ́? Bọ̀bọ́ ẹ̀ gan ti realize mistake yẹn. Tó lọ strong head, tí ò fẹ́ gbẹ̀bẹ̀ kíá, ó dẹ̀ ti gbọ́n sí i. Ìwọ gan wọn kò ṣe la, ó sì kó jẹ. Ó sì fẹ́ sọ́ di Indomie kó wá, ó yí ẹ̀ nà. Má lè máa fọ́n mi lè kankan bẹ̀ yẹn o. Ah, wọ́n sì dúró lẹ́gbẹ̀ẹ́ mi lọ bá nǹkan ẹ̀ nà jọ o. Yéè, mo gbé o. Aago náà wo. Yanjú, káwọn yanjú ètò kù. Èmi ń lọ tutorial nìyẹn o. Ṣó yá ayọ̀, dìmọ́, fámọ́, ó yí ẹ̀. Àwọn ará létà. Jọ o.
Yanjú. Báwo ló ṣe rí Ṣaléwá?
Oh, Ṣaléwá ni now, you know. Let's go there. You know.
You're not talking like Ṣaléwá. Yanjú.
Good to see you.
Good to see you again.
Jẹ́ ká gbélé gbélé, jẹ́ ká kọ́ gbélé gbélé, jẹ́ ká gbélé.
Ṣẹ́gun o kìíní yìí o.
Mo lè dá gbé. Ìjọba fọ́ sí.
Ó yẹ ẹgbẹ́ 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 ẹgbẹ́
Pẹ̀lẹ́.
ẹgbẹ́. Ṣe ti kó gbogbo àwọn ṣáfín díìṣì yẹn?
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ wọ, ẹ ṣe kí ẹ ṣe kí ẹ jọ nítorí Ọlọ́run, ẹ ṣe kíá.
Gbé báàgì.
Ìwọ sún àwọn tọ́ḿbìlà yẹn sẹ́gbẹ̀ẹ́ ẹ̀. Wá o, má yẹ kọ́ bẹ̀ yẹn dànù, gbé dúró síbẹ̀ yẹn dáadáa o. Ẹ wá ṣe ti rántí kó kùkùmbà fún Chapman yẹn.
Yes ma. Bẹ́ẹ̀ ni àti kò mà.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ ṣe gírí, ẹ jọ̀ọ́, òde òní yàtọ̀. Ó yàtọ̀ ní gbogbo òde tá a ti ń lọ. Ìkejì ọ̀rẹ́ mi ló ń ṣe nǹkan léni, ẹ jọ̀ọ́ o. Ìwọ wá ń bì, wá ń bì, wá ń bì, wá ń bì, wá ń bì. Kí ló dé tó ṣe táyẹ̀ báyìí?
Màá má bínú, mo mọ̀ pé wọ́ báyìí.
Farabalẹ̀ jù. Ó yá, ẹ lọ kó nǹkan tó kù.
Ẹ ṣe gan.
Rọra, má yẹ káwọn tọ́ḿbìlà yẹn bàjẹ́ o. Ó máa fọ́ǹbì tó gbé sísun báyìí. Ẹ̀hẹ́n. Kí ló tún kù?
Ẹgbẹ́ gbélé.
Drábà, ṣe ti rọmi sí mọ́tò yìí láàárọ̀ ìṣá? Ẹ̀hẹ́n. Ṣe ti kó tán?
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ̀hẹ́n.
Tó kù lélẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ó yẹ wọlé sí mọ́tò, ẹ wọlé sí mọ́tò. Ẹ wá, ẹ wá, dráìbà, ẹ dúró.
Gbà wá.
Ó yẹ wọlé, ẹ wọlé.
Ẹ wọlé wọlé wọlé.
Ó yẹ yẹn dé boot. Ẹ farabalẹ̀ o.
Yes ma.
Ladies and gentlemen, I present to you the couple of the century, the couple of the decade, the couple of the millennium. Give it up for the Jay-Z and Beyonce of our time, the Barack and Michelle Obama of our time, the Will Smith and Jada Pinkett Smith of our time, Mr. and Mrs. Yochu Williams. All right. This is a couple made in heaven. We are about to take this event to another level. I can see that everybody's having fun. We're eating, we're drinking, we're feasting, we're merrymaking, but we are about to do justice to this masterpiece. If you look at this side, all the way from Brazil, this side all the way from Spain, and the last part all the way from the United States of America. So right now, we're going to give kudos to the Lord Almighty who has made today possible and who has granted this beautiful couple long life. So are we ready to cut the cake? Are we ready to cut the cake? We're going to do this as we spell Jesus. Are we ready? At the count of three, I want you all to take it from there. 3, 2, 1, go! Jesus! All right. We're going to have the beautiful couple on the dance floor.
Olóhùn mi, onítèmi, ọ̀rẹ́ mi, olólùfẹ́, ojú kan sálátà ní lọ́rọ́lùwà kò sóhun tó yà wá.
Yes, sir. Okay. Oh, shit. Ha. Mr.
Olóhùn mi, onítèmi, ọ̀rẹ́ mi, olólùfẹ́, ojú kan sálátà ní lọ́lọ́run wa kò sóhun tó yà wá.
Williams, your wife is digging it, oh. Give it to her, give it to her. Uh-huh. All right. Eh, Alantale, Komale. Hey. A round of applause for the couple.
Mo ń tọ́jú mo rẹ́ ní kejì mi.
Hey, I can see you going salsa.
Rere ló ń ṣe mí, never survives in the belly.
Ah, salsa and tango.
Kòríkùsù kò jẹ́ kó wọ́n, ẹ má bá mi yọ̀.
Okay. Salsa and tango.
Ọ̀rọ̀ ìfẹ́ láyé bí àtọ́ ni. Irú ọmọ tí mo fẹ́, wọ́n bẹ lára rẹ̀. Bèbí gbọ́rúkọ mi, ó bá ẹlẹ́wà o.
Ah, ah. Okay.
Torí mo fẹ́ bá ẹ darúgbó.
Mo fẹ́ bá ẹ dalẹ̀, ìwọ ni mo fẹ́ máa jí rí lójoojúmọ́ ayé mi. Kò sóhun tó yà wá.
Kò sóhun tó yà wá.
Kò sóhun tó yà
Oya, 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 oya,
Láyé kò sóhun tó
wá.
oya, oya, oya.
yà wá.
You're the body girl, I love you girl.
Láyé kò sóhun tó yà wá.
You're the thrill of my heart.
Láyé kò sóhun tó yà wá.
You're the body girl, love you girl.
Kò mọ́lẹ̀.
Láyé kò sóhun tó yà wá.
Kò sóhun tó yà
Ha! The couple made in heaven.
Láyé kò sóhun tó yà wá.
wá. Láyé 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 o.
Láyé kò sóhun tó yà wá.
Láyé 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 láyé
Alanta style.
Láyé kò
o.
Oshe.
sóhun tó yà wá.
Kò sóhun tó yà
Alanta. Hey.
Láyé kò sóhun tó yà wá.
wá. You're the body girl, I love you girl.
Láyé kò sóhun tó yà wá.
Getting jiggy with it. Jiggy, jiggy.
You thrill of my
Jiggy, jiggy.
Láyé kò
Jiggy, jiggy.
heart.
sóhun tó yà wá.
Jiggy, jiggy.
Láyé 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 láyé
Jiggy, jiggy.
Láyé kò sóhun tó yà
kò sóhun.
Galala.
wá.
All right.
Hello and welcome to sceneonetv. Are you experiencing any problem with our mobile app? Kindly contact our 24-hour online customer service. You can call us or send us a WhatsApp message on +234 8036 334229 or on +234 80 90 717512. Our agents are always ready to respond to any of your complaints. To join the Scene One family, all you have to do is download the Scene One mobile app on Google Play Store or on iOS Store. Don't forget to also subscribe to our YouTube channel to enjoy free, hilarious, and entertaining content like Jenifa's Diary, Industry, and many more. You can also follow us on all our social media handles at sceneonetv. Scene One TV!
Nollywood at your fingertips.
Fantastic job. I'm sure you all love our beautiful couple, Mr. and Mrs. Yanju Williams. A round of applause one more time for them. You know, a friend of mine got married recently. And the moment they stepped into their home, he stored his wife's number as my life. 5 months after, he changed it to my wife. A year after, he changed it to home. 2 years after, he changed it to Tiger. But do you know what he changed her name to 5 years after? Wrong number. Now, you see, Mr. and Mrs. Yanju Williams, the Almighty Lord who has joined them in holy matrimony will not give them reason to store their individual numbers as wrong number. Amen? Amen? All right. Now I want to take the show to another level. Where are my single ladies? Okay, I see my single ladies are very ready. All the eligible bachelors in the building tonight, you'll be leaving with a takeaway. Can I have all the single ladies step forward, please? All my single ladies in the building. Our beautiful bride here is going to put one of you out of singlehood. Oh, I want you to catwalk gently. Yes. I want you to market yourself because we have a lot of eligible bachelors in the building. Catwalk. 1, 2. 1, 2. If you are sitting next to a single lady, I want you to push her out. Mrs. Williams, you know all of these people. Yes. So you know what to do right now. Your favorite people in the world, I want you to step forward with your bouquet. Okay. Aha. And you have to turn this way. Are you ready? Okay. Now, she is going to throw the bouquet whilst we spell Yanju. Are we ready? Okay. Here goes. Y A N J U. Yanju. Champagne in the building.
Here we go. Whoa, whoa, yeah. Oh yeah. Whoa, whoa, whoa. Ba-da, ba-da, ba-da. Tell me, what Do we do when the DJ's playing our favorite groove? We step to win the whole night through. What do we do when we all dressed up and in the mood? We step to what our steppers through. Where do we go? So nice the weekend is here. The club and why to party
and have some fun.
What is it that can come and take away all your stress? Tell me.
Music.
No further questions. You have passed my test. Happy people.
Yeah.
Yeah.
Yeah, yeah.
Keep the world.
Yeah, yeah, yeah.
Turning, Happy people.
turning.
Yeah.
Yeah. Yeah, yeah.
Keep the world.
Yeah, yeah, yeah.
Keep on dancing, Happy people.
dancing.
Yeah.
Yeah. Yeah, yeah.
Keep the world.
Yeah, yeah, yeah.
Keep on stepping, Happy people.
stepping.
Yeah.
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 Yeah, yeah.
Keep the music.
Yeah, yeah, yeah.
Grooving,
grooving.
All right. Now, if you want to step, you got to play by the rules. You got to do what I do. When I do what I do. Okay, step to the left, step to the right. Spin around and bring it down tonight. Bring it all up, moving close. Let me see you when your partner's roll. Step to the left, step to the right. Spin around and bring it down tonight. Bring it all up, moving close. Let me see you happy people, yeah.
when you step and Yeah, yeah, yeah.
Give the world, Turning, Happy people, girl.
yeah, yeah, yeah. turning. Yeah, yeah, yeah.
Keep the world, Keep on dancing, Happy people, yeah, Keep the world, Keep on stepping, Happy people, girl.
yeah, yeah, yeah. dancing. yeah, yeah, yeah. yeah, yeah, yeah. stepping. Yeah, yeah, yeah.
yeah, Keep the music, Grooving,
yeah, yeah, yeah. grooving.
Tell me, what do you do when the feeling has come over you?
You let
go, and why let it take control? What do you say when a gentleman asks you to dance with you?
Say yes,
and then get on the dance Even when it seems we're going through some hard time, what do we do, girl?
floor.
'Cause we know
we gonna make it through.
What is it that can come and take away all your stress? Tell me.
Music.
No further questions. You are past my test. Happy people, yeah.
Yeah, yeah, yeah.
Keep the world, Turning, Happy people, yeah.
yeah, yeah, yeah. turning. Yeah, yeah, yeah.
Keep the world, Keep on dancing, Happy people, yeah, Keeps us all, Keep on stepping, Happy people, yeah,
yeah, yeah, yeah. dancing. yeah, yeah, yeah. yeah, yeah, yeah. stepping. yeah, yeah, yeah.
Keep the music, Grooving,
yeah, yeah, yeah. grooving.
Happy people, yeah,
yeah, yeah, yeah.
Keeps us all, Turning, Happy people, yeah,
yeah, yeah, yeah. turning. yeah, yeah.
Keeps us all, Keep on dancing,
yeah, yeah, yeah. dancing.
Happy people, yeah, yeah, Keeps us all, Keep on stepping, Happy people, yeah, Keep the music, Grooving, grooving.
yeah, yeah, yeah. yeah, yeah, yeah. stepping. yeah, yeah, yeah. yeah, yeah, yeah.
Around and bring it down tonight. Bring it all up, moving close. Let me see you when your partner's roll. Step to the left, step to the right. Spin around and bring it down tonight. Bring it all up, moving close. Let me see.